Ẹ káàbọ̀ sí ìkànnì ìmọ̀ bàọ́lọ́jì ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọ̀pẹ́ifá. Lónìí, a fẹ́ ṣe àgbéyẹ̀wò àkórí tí ó sọ wípé àlàyé ìbẹ̀rẹ̀ fún bàọ́lọ́jì. Ní abẹ́ àkórí yìí lónìí, a ní ìlépa mẹ́ta. Nínú ẹ̀kọ́ yìí, akẹ́kọ̀ọ́ yóò lè ṣàlàyé ìtumọ̀ bàọ́lọ́jì. Nínú ẹ̀kọ́ yìí lónìí, akẹ́kọ̀ọ́ yóò lè ṣàlàyé àwọn ẹ̀ka tí ó wà nínú bàọ́lọ́jì. Nínú ẹ̀kọ́ yìí lónìí, akẹ́kọ̀ọ́ yóò lè ṣàlàyé àwọn àbùdá tí ó wà fún àwọn ohun alààyè. Ẹ máa bá mi ká lọ. Àkọ́kọ́, kí ni ìtumọ̀ bàọ́lọ́jì? Bàọ́lọ́jì jẹ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀. Kókó àkọ́kọ́, kókó àfiyèsí àkọ́kọ́ ni pé bàọ́lọ́jì jẹ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀. Kí ni ó wá ń ṣe? Ó ń ṣàwárí. Nǹkan kejì tí bàọ́lọ́jì jẹ́ nìyẹn. Ohun tó jẹ́ lákọ̀ọ́kọ́ ni pé ẹ̀kọ́ ìjìnlẹ̀ ni. Ohun kejì tí ó ń ṣe ni wípé ó ń ṣàwárí. Àwárí kí ló ń ṣe? Ó ń ṣàwárí ìgbésí ayé àwọn ohun alààyè. Àwọn ohun alààyè. Ẹ má gbàgbé bí mo ti ṣe sọ, bàọ́lọ́jì jẹ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀. Kí ni iṣẹ́ tí bàọ́lọ́jì ń ṣe? Ó ń ṣe àwárí. Àwárí kí ló wá ń ṣe o? Àwárí ìgbésí ayé àwọn ohun alààyè. Kí ni àpẹẹrẹ àwọn ohun alààyè tá à ń sọ yìí? Ènìyàn fúnra rẹ̀ ohun alààyè ni. Àwọn ẹranko ohun alààyè ni wọ́n. Àwọn ewé ohun alààyè ni wọ́n. Àwọn kòkòrò àìfojúrí náà ohun alààyè ni wọ́n. Ó ń kọ́ni nípa ìṣòro, ìṣe, ìbẹ̀rẹ̀, ìdàgbàsókè àti ìtàn àwọn ohun alààyè. Bí àpẹẹrẹ, ìṣòro bíi ti bó. Ìgbà míì àwọn koríko tó wà nínú ìgbẹ́, wọn a máa ní ìṣòro bóyá òjò ò rọ̀ ni, wọn ò ní lè dàgbàsókè dáradára. Ó ń kọ́ni nípa ìṣe nínú àgọ́ ara wa. Oríṣiríṣi ìṣe ló ń lọ níbẹ̀. Tá a bá ń jẹun, ó ní bí oúnjẹ náà ti ń lọ nínú àgọ́ ara. Ìmọ̀ bàọ́lọ́jì ló ń kọ́ wa bí oúnjẹ ti ń ṣe nínú ara wa. Ó ń kọ́ wa nípa ìbẹ̀rẹ̀. Ní ìgbà kan rí, a jẹ́ ẹyin nínú àwọn òbí wa. Nígbà tó yá, à ń dàgbà díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀ tá a fi dàgbà débi tí a dàgbà yìí. Ìmọ̀ bàọ́lọ́jì ló ń ṣàlàyé bí ìbẹ̀rẹ̀ wa ti rí. Ọmọdé àná ló wá dàgbà òní. Òun náà ló ń ṣàlàyé ìdàgbàsókè bí ẹyin ti dàgbà tó di àgbàlagbà. Ó ń ṣàlàyé ìtàn. Ní ìgbà wáṣẹ̀, báwo la ṣe rí? Ní ìgbà wáṣẹ̀, báwo ni ilé ayé ṣe rí? Gbogbo àwọn nǹkan tí a rí kọ́ lábẹ́ bàọ́lọ́jì rèé.